Ọ̀bàrà ọ̀wọ́nrín olóhùn lárinrin lárinrin. A kú òwúrọ̀, a kú ojúmọ́ o. Ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀kí ńlá kí ló gbólókọ ẹ̀ là kí bági kó wọ́wé. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá re ni o. Àwọn kan tó ọpọ́n arọ́mọ fá kan, àwọn kan sì ọpọ́n arọ́mọ fá kan, Ifá kan àti Ifá kan. Ẹni tí a bá dáfà fún, Ifá ní ire ni o. Gbogbo ojú tó ń wò mí lè ní, ojú wa ò ní fọ́, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wà lò. Àárí bá ti ṣe, àárọ̀ ọ̀nà gbígbà, ìwọ̀n kan tá a bá ń dáwọ́lé a máa yọrí sí ire. Ọjọ́ òní, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Elédùmarè á tanná ọlà fún wa o. Gbogbo òkò tá a bá sọ lọ́dún yìí á múre o. Gbogbo nǹkan tá a bá dáwọ́ wálé lọ́dún yìí, ire ló máa já sí o. A ní báláyé fọwọ́ tì í, a ní fàìsàn ló gbà. Àwọn tó nílé ayé wọn á yọ́nú sí wa. Oṣó á yọ́nú sí wa, àjẹ́ á yọ́nú sí wa, ẹlẹ́bọ lóògùn, oṣó àtàjẹ́ wọn á yọ́nú sí wa o. Ifá tí mo mú wá fún alẹ́ ní Ifá re ni. Àwọn kan tó ọpọ́n arọ́mọ fá kan, àwọn kan sí ọpọ́n arọ́mọ fá kan, Ifá kan àti Ifá kan, ọ̀bàrà lọ́tún, ọ̀wọ́nrín lósì. Ẹni tá a bá dáfà fún, Ifá ní ire ni o. Ifá ní ṣe kó lù ẹ̀ kó lọ rúbọ. Lẹ́yìn tá a dá ọ̀bàrà ọ̀wọ́nrín fún, Ifá ní ṣe kó lọ rúbọ. Ifá ní ṣe kó lọ rúbọ kó lè sọ̀kò ọlà lọ́dún yìí, kí gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé kó máa yọrí sí ire. Wọ́n ní ṣe kó lọ bọ ẹlẹ́dàá rẹ̀, kó sì gba Ifá. Àwọn babaláwo ní ṣe kó lọ gba Ifá o, kó mú fálòkùkù dùn, kó mú fálálágbọ̀wọ̀ dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín àti rẹ̀ tí ò sùn wọ́n ṣe. Wọ́n ní ṣe kó lọ bọ òrìṣà ńlá ń bẹ̀, kí gbogbo nǹkan tó bá ń dáwọ́lé kó lè máa yọrí sí rere. Wọ́n ní ṣe kó lọ bọ èṣù, kéṣù kó lè gbédìí kò lórí ire ẹ̀ ní ọdún yìí, nítorí ọdún yìí ọdún ọlá rẹ̀ ni. Tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kó ṣe, inú àá sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀, á lòun á tún fà ṣe. Àwọn babaláwo ní àkè tún fà ṣe, torí tí fáyé ní bá gbé ni aláwọ̀ ẹni làyìn, àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè, ọba tó dá gbogbo wa. Ọ̀nà tí fágbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rèé. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ifá ló ní ọ̀bàrà ọ̀wọ́nrín olóhùn láàrinrin láàrinrin. Adífá fún olúọ̀gbọ́nà ọmọ àsọ̀kọ̀ ọ̀la kò dídẹ ẹbọ la pé kó ṣe olóògbọ́nà, ó gbójú ẹbọ ó rú, ó tèrè ọ̀pẹ kanlẹ̀, ó sásùkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Ǹjẹ́ olóògbọ́nà o, ọmọ àsọ̀kọ̀ ọ̀la kò dídẹ. Ifá ní ṣe ni kí olúwa ẹ̀kọ́ lọ rúbọ kó lè pa olú odídẹ lọ́dún yìí, kó lè pa olú odídẹ. Tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo kò ṣe, á wá á ríire mú, á ràánú gbà. Àwọn tó nílé wọn á ṣoore fún, ẹlẹ́dàá á ṣoore fún. Gbogbo nǹkan tó bá dáwọ́lé á máa yọrí sí ire. Lẹ́yìn tá a dá Ifá ọ̀bàrà ọ̀wọ́nrín fún un, tó bá fi lè ṣe, inú á sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. Èmi náà sì ni èmi ní ọmọ yín Ifákúnlé Abísóyè Àròlé Ayọ̀lé Ifá. Ifá tí mo mú wá fún wa lẹ́nu, Ifá rẹ̀ ni, Ifá rẹ̀ ni o. Ọ̀bàrà ọ̀wọ́nrín olóhùn lárinrin lárinrin, ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ yìí, ògbó àtọ̀.